Àwọn adájọ́ mẹ́tẹ̀ẹ̀ta tuntun ọ̀hún pẹ̀lú àwọn akọ̀wé ìjọba méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n yàn sípò níbi tí wọ́n sì ti ṣe ètò ìbúra fún wọn. Martins Akínyẹmí ni wọ́n yàn sí Ilé-ẹjọ́ Gíga ti Ìpínlẹ̀ Ògùn, Bọ́láńlé Awóyẹmí àti Adéníyì Lawal ni wọ́n yàn sí Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ti Customary, ìyún Customary Court of Appeal. Àwọn akọ̀wé ìjọba méjì tí wọ́n yàn sípò ní Muritàlá Adékúnlé àti Olúfisan Òṣìyálé. Nígbà tí ó ń kí wọn kú oríire, gómìnà ti ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni ó rọ̀ wọ́n láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́, tí ó sì sọ ọ́ di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó ní àfojúsùn rere fún wọn. Àwọn tí wọ́n ṣẹ̀ yàn sípò ọ̀hún ni wọ́n dúpẹ́ gidigidi tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ wípé àwọn yóò ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Nígbà tí àwọn adájọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ṣẹ̀ yàn sípò ni wọ́n ti pín sí ẹ̀ka tí wọn yóò ti máa ṣiṣẹ́, àwọn akọ̀wé ìjọba méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀hún ni wọn yóò fún ní ẹ̀ka wọn láìpẹ́ láì jìnnà.